Ẹ wò, ẹ jọ̀ọ́, Àṣàkẹ́ làwa o, wọ́n ti gé tí wa lọ. Kí ló kan rú àwa yìí? Àṣàkẹ́ ni wá, wọ́n ti gé etí àwa lọ. Ẹ dẹ̀ free láti jẹ sódà o. Ọlọ́run ó yí sì fún yín láti hug transformer kẹtì ẹ̀ wáyé tó ń ṣiṣẹ́ ní time tán bá múná dé, kẹ lọ hug ẹ̀. Kí ló kan rú àwa yìí? Àṣàkẹ́ làwa o, wọ́n ti gé tí wa lọ. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń send fídíò yẹn sí mi, ẹ má send ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́. Ẹ ní sórí burúkú, ẹ ní dààmú. Ẹni tó wá yọ̀ fún yín ò ní gbé yín lọ́mọ lọ. Ẹ ní ṣe àgbákò. Abẹ́bá wa sọ fún wọn pé wọ́n free láti hug transformer o. Ẹ wọ́n free láti jẹ sódà. Gbogbo ẹni tó bá ń bí nínú, wọ́n free láti ṣe anything tó bá wù wọ́n. Free world la wà. Ẹ ilé ayé ta wà yìí, free world ni. Ẹ bá wa sọ fún wọn, ti gé tiwa lọ. Ṣíkà Sunday Igboho ọ̀ṣà, ẹ lọ dínà mú Àdìsá ọmọ aládìkún Ìgbòho òòṣà. Àtẹ̀yìntẹ̀ ń di ẹ̀mú mi, mo rí ẹ̀, mo rí call ẹ̀, mo busy ni o, a máa sọ̀rọ̀ later. Àtẹ̀yìntẹ̀ ń DM mi, àtẹ̀yìntẹ̀ ń ṣe comment section, tẹ̀ ń sọ inbox fún mi, stop mentioning Sunday Igboho. Ẹ wò, ẹ free láti jẹ sódà. Ọlọ́run, ayé democracy la wà yìí. Kí ni mo sọ fún yín? Ayé democracy ó ń la wà yìí. Ẹ free láti jẹ sódà, ẹ lọ hug transformer, ẹ lọ wo. Tínú bá bí yín tán, tẹ́ ẹ bá bínú tán, ẹ lọ kọ́ sínú òkun. A máa dárúkọ Sunday Igboho. Kí ni mo sọ fún yín? We go dárúkọ Sunday Igboho. Tó bá wù yín, ẹ lọ dínà mú. Yorùbá Wuyì lórúkọ tèmi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. Èmi kò lára àwọn ọ̀nù mẹ́yìn, mo kò lára àwọn ṣoṣo yín. Ẹ̀yin ṣègùn ṣèpam ṣọká ṣe rárẹ ajé ń gbọ́ ó láwọn tẹ̀lé halẹ̀ mọ́ o, ṣùgbọ́n àwọn ò gbọ́ nǹkan kan. Ajé àgbọ́ nǹkan kan, àárín nǹkan kan. Agúnmọ̀wò ní Sunday Igboho, àní mẹ́ńṣẹ̀ orúkọ ẹ̀kẹ́. Ọlọ́run, 90 times 99 times 99, 1 million times náà máa dárúkọ Sunday Igboho lójoojúmọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Àní máa àní dárúkọ ẹ̀kẹ́. Aláàánú mẹ̀kúnnù nìyẹn, mẹ̀sáyà tiwa, ànábì tíya, àti forúkọ ẹ̀gán ṣàdúrà. Wọ́n fẹ́ tì pa, wọ́n fẹ́ tì í, wọ́n fẹ́ ṣe kinní kan. Kò sẹ́ni tó máa ti Sunday Igboho pa. Tí Sunday Igboho ò bá dìde, ilẹ̀ Yorùbá kò bá ti worst jù báyìí lọ. Àdìsá nìkan kọ́ ni wọ́n pè é nígbà tí à ń pariwo Yorùbá Nation. They call on many alágbára, many nílẹ̀ Yorùbá, láwọn tó ń jẹ́ alágbára tí ìlú mọ̀, tí àìmọye ojú mọ̀, tí many people mọ̀ ni wọ́n pè wípé ilẹ̀ ń jẹ, ìyà ń jẹ ilẹ̀ Yorùbá o. Bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ yìí, ẹ̀yin bàbá yìí, ẹ dìde. Wọn ò dìde ní. Ọlọ́run ló lo Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládìí kọ́, ọmọ Ìgbòho mọ̀ rẹ̀. Ọlọ́run ló lò ó. Wọ́n ń tì í, ẹyẹ tí Sunday Ìgbòho, ẹ lọ pé bàbá yín. Tí bàbá tèmi bá dìde bí Sunday Ìgbòho ṣe dìde, ìyà ò ní jẹ wá báyìí. Sunday Igboho did what my father and your father cannot do. He did what our father, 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 mi ò gbóyìnbó, pressure tiwa. Kí ló máa pe father, father? Grandpa. What our grandpa cannot do, ni Sunday Igboho did. He stood up for us and he's still standing up for us. Ó dẹ̀ yẹn ẹ̀rọ ó sọ ọ́nà lé Sunday Igboho lọ sẹ́yìn odi. Àtòrí kan ṣe kan lọ́ba Ọlọ́run. Àtòrí kan ṣe kan lọ́ba Ọlọ́run. Tí wọn ò bá lé Àdìsá lọ sẹ́yìn odi, sọ́kàdé kan tí wọ́n máa gbẹ́ pé èèyàn kan jẹ́ Sunday Igboho àti àárín àwọn èèyàn tó bá mọ̀. Tẹ́ bá bi President Joe Biden lẹ́ni pé who is Sunday Igboho, tí ò bá lè pe dáadáa, tó máa ní Sunday Igboho, Sunday Igboho, á sọ fún yín pé ara àwọn aláàánú tàwa ni, aláàánú mẹ̀kúnnù, tó ń jà fún mẹ̀kúnnù, tó ń jà fún ìran ẹ̀ ni. Ikú kíkú kan ò ní pa Sunday Igboho, àrùn kárùn kan ò ní ṣe ọmọ aládìkún. Ìgbòho òòṣà ò ní dẹni àwátì.
Wọ́n ní ẹni tí ayé òjò gbádùn, ó sọ̀jọ́ ẹni táyé gbàgbé ẹ lọ. Àdìsá, ayé ò ní gbàgbé ẹ. O ò ní dẹni tí wọn ò ní dárúkọ ẹ mọ́ láwùjọ ńlẹ̀ Yorùbá. Lórí íńtánẹ́ẹ̀tì, àwọn máa dárúkọ ẹ. Tó bá pé ilẹ̀ Yorùbá bọ́lẹ̀ nínú wàhálà yìí, ní agbára Ọlọ́run, ajé ògún gbọ́, a máa make pé ẹjọ́ o, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa fi Sunday Igboho sínú history. Wọ́n máa ṣe Sunday Igboho nínú WAEC. Ìwọ tó o bá mọ ìtàn Sunday Igboho, Àdìsá ọmọ aládìkún, o ò lè pass NECO. A ṣe dé wípé Sunday Àdìsá ọmọ aládìkún, Ọlọ́run máa pa mí, Yorùbá wuyì. A máa fà á débi wípé Sunday Igboho nínú history ilẹ̀ Yorùbá, òkè báyìí lórúkọ ẹ̀ wà. He has done his best and the rest is for us to do. Ẹ ìkan tiẹ̀ pé rẹ̀ bóyá Peter wèrè, Peter tó sẹ́ Jésù olóhùn Peter kan, stop mentioning Sunday. Ogun pààyà ẹ. Stop mentioning Sunday. Àdá I wonder o. Ìkan náà tún òun Sunday, ìkan náà òun Abíọ́lá àtàwọn wèrè kan tó máa ń tán tán wèrè yín orí íńtánẹ́ẹ̀tì ní kẹ̀tì máa ṣe. Ẹ wá sínú inbox mi, ẹ wá sí comment section yẹn, you go comment, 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 tire, no evidence. I go continue mentioning Sunday Igboho. You go inbox, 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 tire, no evidence. I go continue mentioning Sunday Igboho. Àdìsá, ẹ lè gbórúkọ ṣé ẹ ń wáìnì ni? I don't know where you can do. I will mention Sunday Igboho. Dáyé democracy la wà. Anybody báyìí dákọ̀ Sunday Igboho tí ò bá dùn mọ́, ẹ free. No police, no ọlọ́pàá tó máa arrest yín. Kò sí sójà kan tó lè mú yín sí. Ẹ free láti lọ jẹ sódà. You are free to go orí bíríìjì kẹ́dẹ̀ bẹ́ sínú omi, chukun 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 chukun, kẹ́ ẹ máa wẹ̀ nínú omi. Ẹ free o. Ẹja ò bá fa ẹpọ̀n yín lọ, kó fa ọmú yín lọ, ẹ free. You are free. Kẹ́ ẹ lọ bẹ́ sínú ọ̀sà ní Third Mainland Bridge, problem ti yín nìyẹn. A máa dárúkọ Sunday Igboho o. Ẹni tí ò dùn mọ́ kó lọ sọrí mọ́ na lie. Àwọn tí wọ́n jẹ́ ọmọ àsè, tí wọ́n jẹ́ ìnumẹ̀, wọ́n lè dákẹ́, ṣùgbọ́n àwa lórí títì ìgboro ayé, lórí títì ọlọ́dà, àwa náà forí gbálẹ̀ ká tó kúrò Nàìjíríà, kò dẹ̀ sí kúrò lára àwọn ò ní yé dárúkọ Sunday Igboho, torí obìnrin pẹ́ lóde ó fògbójú wọlé ní yín. Kílíṣì kílíṣì lẹ fẹ́ ṣe, ẹ fẹ́ kílíṣì ní nà, ẹ fẹ́ gbé súnmọ́ Sunday Igboho, ẹ fẹ́ gbé mọ́ra. Ó yá, ọmọ ọmọ ìyá bóyá jùsí mi jùsí ọ, jùsí mi jùsí ọ, ilé alámọ̀, jùsí mi jùsí ọ. Ẹ fẹ́ ṣe jùsí mi jùsí ọ, káwọn kan wá bakọ̀ fún iṣẹ́ ìṣeré ní àbẹ́ ìṣe èrè? Ẹ ṣe ìṣeré ní àbẹ́ ìṣe èrè? Nígbà tó ju ogun lé tí Buhari lọ ń lẹ orúkọ tiwa mọ́ airport, bó lẹ wà, ibo lẹ wà? Ẹ ní sọ̀rọ̀ ẹ jáde. Facebook page kan tó máa pa, ẹ máa pa, ẹ fẹ́ pariwo kú. Gbogbo yín lẹ ń ṣe màtá mi nígbà tó lọ ń lẹ orúkọ tiwa káàkiri airport. Ẹ ń ṣe màtá mi náà. Ìsìn náà Sunday Igboho àbùwẹ̀ ni àgúnmu. Àdìsá máa cut soap fẹ́mi. Ẹ fẹ́ máa pe Yorùbá wuyì náà káàkiri bẹ́ẹ̀ yẹn náà. Sunday Igboho, you go cut soap for me o. Ah, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ó máa cut. Ah, ṣọ́run wọ̀ mí lójú nàbí kí nìyẹn dúdú ni àbóhùn ti wọnú fóònù mi? Sunday Igboho agúnmu òwò, you go cut soap for me o. Ṣé kí ní ti dúdú ni àbóhùn ló wọ̀? Ẹ má bínú, ẹ wo òrùn yẹn pọ̀ jàre, ó ti sú mi. Òrùn yẹn pọ̀, òrùn pọ̀ ni, ẹ má bínú torí ẹ bá manage ẹ bẹ́ẹ̀ o. Òrùn tó dẹ̀ wà bá orí burúkú, òtútù lòrùn yẹn mú. Àwa wọ ẹ̀yìn òdì, òrùn sàn wá, òtútù tún mú wa. Ẹni ká má dárúkọ Sunday Igboho, ajé Àdìsá àwọn aládìkún Ìgbòho ṣá máa dárúkọ ẹ̀. Ẹ̀yin tẹ̀lé ń ṣépè náà. I love in China. Èpè láòkì má gbọ̀nrìn. Tewúrẹ́ bá ti bojú wẹ̀yìn báyìí, máa fèpè fẹ́lẹ́ pè ní. Wọ́n sọ fún yín pé tígbìn bá ti ṣó máa fàyẹ ẹ̀kọ́ ni. Tíjàpá bá ti ṣó máa fàyẹ ẹ̀kọ́ ni. Ẹ ṣáà ṣe size tẹ̀yìn ẹ̀yin àtàwọn ọmọ yín lè kó o. Ogun gbọ́.
Yorùbá wuyì, àwọn ò ní nǹkan kan máa lọ́lọ́run. Ajé, àwọn ò léèyàn, àmọ̀yàn àmẹ́nìbọ̀dì, ṣùgbọ́n alẹ́lẹ́dùmarè Ọlọ́run. Tá bá ní Bíbélì, àwa gan ní Kùránì. Tá bá ní Kùránì, àwa gan ní Bíbélì Ọlọ́run. Tá bá ní méjèèjì, àwa tó ní kí ni bàbá wa tó mì yòròyòrò. Ajé, tá bá tún wá ní ìkọ̀kọ̀, tún ní wèrè lórí. Ewúrẹ́ lọ̀gá máa sùn ta. Àwa kò ní pé wàá lọ wá sórí ẹ o. Ọlọ́run, Yorùbá wuyì, mo kọ́ ni wàá lọ wá sórí ẹ. Wo ṣé ní gbogbo nǹkan tí ń bá mi sùn bọ́ta ọmọ na cruise. You dey feel am? You dey wetin? You dey feel am? Àwa pè é tó máa halẹ̀ mọ́ ojú tó ń wò yìí, ó ti róríṣiríṣi. Àwa kú Ọlọ́run lè wéré lórí mi tí ẹ mọ tí máa ṣe òun yẹn kàn lé mi ká. Má pa mí, má pa mí bàbá yìí, òòrùn bàbá yìí, má pa mí, má pa mí, òòrùn má pa mí. Ẹ kí ló dé dé halẹ̀ mọ́ wa? Kọ́yé dárúkọ Sunday Igboho kọ́bí tó máa ń bọ̀ sí ojú ògùn fẹ́ pa àwọn tó bí ẹni. Ṣé ò ń ṣeré ní àbó ń ṣe èrè? Ṣé ẹ ti ń sinwin ni? Ẹ dárúkọ Sunday, padà kọ Sunday Igboho. Sunday Igboho, òòṣà ọmọ aládìkún, ọmọ Ìgbòho mọ̀rẹ́, ọmọ òkúta mẹ́ta òde ayé. Ẹ máa wọ oríkì Sunday Igboho gan. Ọmọ òkúta mẹ́ta mẹ́ta òde ayé, ọmọ òkúta mẹ́ta. Ìkan ní ìkan ṣe mí máa wọlẹ̀, ìkan ṣe mí máa rọra, ìkan nígbà tó mọ̀ Gbòho, kí ló wá Gbòho fún? A máa lo Google Map, à ń bọ̀ ní Gbòho. A máa lo Google Map, a máa lo Google Map, à ń bọ̀ ní Gbòho. Ẹ lọ mọ́ lọ pa yín wá. Sunday Igboho, Sunday Igboho, ẹlẹ́nu jàbàjàbà, ẹlẹ́nu jàbàjàbà, ẹlẹ́nu ṣẹ́gẹ́ṣẹ́gẹ́, ẹlẹ́nu pàpàpàpà. À ń bọ̀, à ń bọ̀. Ṣé ìṣeré ní abẹ́ ìṣe èrò gbogbo orí yẹn tọ́jú ẹ̀ kalẹ̀. Iná ilé lọ́mọ ẹ̀rọ máa yá gbé. Yorùbá nation, no going back. Yorùbá nation, ẹ fẹ́ clinch. Ọmọ àwọn wà lórí títì, no sleeping in the house. Ojú everyday, everyday orí títì, ìgboro orí ọ̀yà lórílẹ̀ ayé. Ọmọ ìyá nígbà tẹ́ ẹ̀ sùn tẹ́ ẹ̀ ń fapá wọn mọ́ra, òtútù ló ń dá wọn káàkiri títì bíbí. Ẹ̀yin wà Nàìjíríà, ẹ̀ ń ṣe bí ọmọ eléyìí, ẹ̀ wá yín bọ̀ sí mi, ògún pàyà yín. Orúkọ jọ àwọn wà lórí títì táwọn fèsì ẹ̀bọ̀rà fèsì win. Ẹ̀rù bí kò sí win l'Amẹ́ríkà ní ìwín wà ń bí, àlùjọ̀nù wà ń bí, ẹ̀bọ̀rà burúkú wà bíbí. À ń fèsì anything faceable. Oríṣiríṣi là ń fèsì bíbí yìí o. I no go block them, block person, block wetin? I no go block them. I no go comment, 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 comment. I go tire. No evidence. Orí títì làwa wà. Ẹ wojú yìí, kò tí ì ro oorun, no sleeping. Ká lè bá jèrè, ká lè bá kéré wá sílé ni àwa ń fa iṣẹ́. Ó jẹ́ kí ilẹ̀ Yorùbá sọ wá àwa yìí nù. Àwa ọ́sùrà àbáyé kí ilẹ̀ Yorùbá sọ wá àwa yìí nù. Ààrẹ rọ́jú ni. Kò mú gbọ́, kò mu sìgá, ṣùgbọ́n ojú yẹn ó ti lẹ́rìí. Ọmọ kò mú gbọ́, kò mu sìgá, ojú yẹn nǹkan kí ló ń sọ fún yín? This ojú no dey play, I no dey see, I no dey feel am. I say we like her. Ẹ wo ohun burúkú tó rọ̀, mo lo sunglass, jacket ní àpò jacket tún ní lẹ́yìn. À ń sá káàkiri. Time tó wẹ̀yìn lẹ́yìn fa pọ́nrán mọ́ra náà. Ìgbà tó wà làwọn à ń jẹ pọ́nrán, ṣé kí lè má ṣe dé sí ni? Wọ́n ayé àtijọ́ gbọmọgbọmọ, ayé èsì gbéyàgbéyà gbọ́ba gbọ́ba. Ayé àtijọ́ ni gbọmọgbọmọ, ìsìn gbéyàgbéyà, wọ́n ń gbọ́ba, wọ́n ń pa anybody pa èbù. Ṣé wọn ò ní pa aráàlú lásán? Sunday Igboho wọ́n fẹ́ tì í pa. Ẹ máa ṣe bí olórí burúkú. Ta ló ń tì í pa? Ta ló ń tì í pa? Ṣé káà má wálé àbí? Èmi náà nífẹ̀ẹ́ yín. A máa fi wọ́n cruise ni. Mo kàn fi wọ́n cruise ni o. Àwọn ní kí n má dà wọn lọ, ọmọ ìyá mi adé lọ́ọ̀ṣì. Mo ti ṣe double double ni mo wà yìí. Adé lọ́ọ̀ṣì, orí lọ́ọ̀ṣì la wà. Lunch time, ìgbádùn time. Wọ́n máa mú coffee ẹ̀rí. Àkó cup coffee jọ. Ẹ fẹ́ pa ẹni tí ò fẹ́ kú. Ẹ̀rí, ẹ̀rí, ẹ̀rí. Ṣé ẹ ń ṣeré ni àbẹ́ ẹ̀ ń ṣe eré? Ẹ fẹ́ káwọn wá sílé àbí? Ẹ fẹ́ káwọn wá sílé? Kẹ́yìn nìkan máa dámọ̀là jẹ́, ẹ̀ ń jàmọ̀là, ẹ̀ ń pẹ́wẹ́dú, ẹ̀ ń fi gbẹ̀gìrì sí.
Ẹ fẹ́ káwa wá sílé. Ẹ okay, perfect cure for HIV lórí page tèmi kọ́ o. Pé a block ara ẹ̀, kò delete ara ẹ̀ straight. Ìwọ tó ń ṣe perfect cure fún kinní kan, àwọn fans tèmi ò ní ìjà. Àwọn wèrè wọn wà lórí page náà. Wá ọ̀gbẹ́ni, ìwọ yá block ara ẹ̀ o. Àwọn fans tèmi ò ní HIV o. Èwo ní perfect cure for HIV? Kó yẹ kó lórí page mi jàre. Ẹ wò, ẹ lọ mẹ̀lẹ́ ń bẹ̀ o. Àjẹ ògùn gba, ẹ lọ sẹ́ńtì máa mọ́kàn, ẹ lọ fi ara burúkú balẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ẹ, I don't know, you cannot do his video make you no mention Sunday Igboho. Ṣé ìyá ẹ mi fẹ́ bèbú lẹ́nì èní? Mo born again. I am a born again lẹ́nì. Èní ọjọ́ èní Monday, ọjọ́ born again, bí ọjọ́ born again la wà yìí lẹ́ni, ọjọ́ Monday. So mo fẹ́ bùyàn. If you don't want me to mention Sunday Igboho again, please kindly, tó bá pọ́kùnrin ni ẹ, gbé ara ẹ bọ́ọ̀tà. Ibi tí Sunday Igboho ṣe dé lọ́ba wa clear. Àbí kí lòṣùpá sọ? Ó ní ibi tẹ́nìkan ṣe dé o, ibi tẹ́nìkan ṣe dé tó sọ pé ó ti sú òun o, tó ní mo jáwọ́ pé mo ní bùkátà tèmi, bàbá lókè bá kárí iṣẹ́ yẹn o. Ọmọdé yìí yóò mọ̀nà, ó ti mọ̀nà débi òun rẹ̀ yìí o, kó má bẹ lábẹ́ jù ọ̀sọ̀mọ tó yájú ọjọ́. Ọmọdé yìí yóò mọ̀mọ́ yẹn, kò mọ̀nà débi òun rẹ̀ yìí o, sọ má bẹ lábẹ́ jù ọ̀sọ̀mọ tó yájú ọjọ́. Ìwọ ò bá ṣe kókó tẹ́mi bá ṣe gbín máa dé ẹ mọ́lẹ̀ pín Ọlọ́run ó kọ fùrọ̀ ya wọn. Àná ń káṣí gbogbo àṣebàjẹ́ adébi tí a fẹ́ dé ó tán. Gbogbo àwọn pásítọ̀ tó náà fẹ́ Yorùbá Nation last year, wọ́n ti ń ká, wọ́n ti fẹ́ Yorùbá Nation lẹ́nìí. Àwọn àáfàá tí wọ́n fẹ́ Yorùbá Nation last year, gbogbo wọ́n ti fẹ́ Yorùbá Nation ní year yìí. Àwọn tí wọ́n sọ̀rọ̀ lẹ́tẹ̀lẹ̀, tí wọ́n ní wọ́n fẹ́ Yorùbá Nation lẹ́tẹ̀lẹ̀, gbogbo wọ́n ti fẹ́ Yorùbá Nation ní sìn àbí. Òṣè Ọlọ́run ò bójú mi jẹ́. Mo ti gbọ́, máa block ẹ̀ bá ti parí show yìí. Fóònù ẹ̀yọ̀ kan ló wà níbi fóònù kejì eléyìí kò sí íńtánẹ́ẹ̀tì lórí ẹ̀ tí máa wọnú ọ́fíìsì sí máa ṣe. Òṣè Ọlọ́run ò bójú mi jẹ́. Ọmọ Yorùbá Nation ò fẹ́ rí wa sọ́tà lẹ́nu, ò fẹ́ rí wa sọ́tà lẹ́nu. Ọlọ́run ti wá gbàdúrà, ó gbàdúrà. Ohun tóun wà là wá ń ṣe, aṣọ tóun wà là wá ń wọ̀, oúnjẹ tóun wà là wá ń jẹ. Ọjọ́ Ọlọ́run, Sunday Igboho ò bójú wa jẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́. Sunday Igboho ò bójú wa jẹ́. Àdúgbò Sunday Igboho ò bójú wa jẹ́. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ lọ bá mi download Tap Tap Send, ẹ lọ promo code Abiola TTS, kẹ́ ẹ gba $10 bonus ní first transaction. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ Yorùbá Nation, we are not forcing you. If you don't want Yorùbá Nation, a force yín sẹ́, a force. Ìṣọ́kì o, àwọn alárí sí àgbẹ̀yìn, àwọn alárí sí àgbẹ̀yìn. Àtẹnuyẹ kó yẹ tó ń ṣe ṣègùn ṣe pam. Ẹ wá ń ṣe pé wọ́n lè ń ṣe pé lọ́mọ àwọn má gbọ̀nrín ni. Ẹ ṣáà ṣe táwọn ọmọ yín lè bá yín rùn bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ẹ gbé pé yẹn fi ṣe sọfẹ́ níà. Ẹ Ọlọ́run, èpè tẹ́ ń ṣe, ẹ máa fi ṣe sọfẹ́ níà. Ẹ mú bẹ̀, àwọn ọmọ yẹn á mú bẹ̀, àwọn aráalé yín náà tún pín bẹ̀. Àgọ́ ló máa dẹ́díyẹ gbẹ̀yìn o, àgọ́ ló máa dẹ́díyẹ gbẹ̀yìn o, àgọ́ ló máa dẹ́díyẹ gbẹ̀yìn o, àgọ́ ló máa dẹ́díyẹ gbẹ̀yìn. Ẹ Yorùbá Nation, àwa la ní sí àìgbẹ̀yìn o. Ẹ Yorùbá Nation, mo bọ̀ fẹ́ kọ́ mi aláìlè pa mí. Àgọ́ ló máa dẹ́díyẹ gbẹ̀yìn o, àgọ́ ló máa dẹ́díyẹ. Àgọ́ ló máa dẹ́díyẹ gbẹ̀yìn o, àgọ́ ló máa dẹ́díyẹ. Yorùbá Nation, àwa la ní sí àìgbẹ̀yìn o. Ìwọ bẹ́ẹ̀ ti dúró báyìí, tí bá late, mo late nìyẹn. Má ní mi lára, ẹ má ní mi lára, ẹ má ní mi lára. Àgọ́ ló máa dẹ́dí, àwa la ní sí àìgbẹ̀yìn o, àgọ́ ló máa dẹ́díyẹ gbẹ̀yìn, àgọ́ ló máa dẹ́díyẹ gbẹ̀yìn. Ọlọ́run ogun gbọ́. Ẹ má dára yín láàmú, ẹ má bínú orí.
A máa pe Sunday Igboho tó rà lẹ́lómi tá fẹ́ pè. Tó bá ipa bá rí ẹlòmíì tó dìde fún wa nísìn, tó ṣe jù nǹkan tí Sunday Igboho ṣe lọ, a lè máa pè é. Pẹ̀ Sunday Igboho la máa pè é, Àdìsá la máa pè é. Òun lànábì ti wà, Àdìsá ni Jésù ti wà, Àdìsá ni Ọ̀rúnmìlà wà, òun ló là wà. Wọn bá ti fá gbogbo ọmú wa lọ tán àtẹpọ̀n. Sunday Igboho gbà tó wà nílé, ṣé wọ́n lè pa ọba? No. Ẹ jẹ́ àjọ bíra wa. Nígbà tí Àdìsá wà nílé, ṣé wọ́n lè pa ọba? Nígbà tí Àdìsá wà nílé, ṣé wọ́n lè pa ọba? Wọn ò lè pọba, wọn ò lè pọba. Ṣùgbọ́n ní Àdìsá ò sí nílé, wọ́n ti ń pa ọba, wọ́n ti ń pa ìjòyè. Kò sí gbọ́mọgbọ́mọ mọ́, gbéyàgbéyà, pọba pọba lókùn nísìn. A máa pàdísà. Ẹni tó bá tó ní gbà náà la máa fọ̀rọ̀ lọ. Gbogbo ẹni tó bá tẹ wá ń wò mí pátá, ẹ ní sunkún ọmọ, èmi náà ò ní sun ní àṣẹ Elédùmarè. A ní fi ojú sunkún Àdìsá ọmọ aládìkún. Àdìsá, wàá dàgbà, wàá dògbó, wàá fọwọ́ páwú, wàá fèrègì jẹun tó dáa. Èyí táyé òfin ní dárúkọ ẹ mọ́, Elédùmarè mà ní jẹ́ kó rí o. Wọ́n ní kò jẹ́ kí n gbádùn, ó sàn ju ẹni táyé gbàgbé ẹ lọ. Ó sàn jẹ́ ẹni tó táráyé gbàgbé ẹ lọ. Àdìsá, ní agbára Ọlọ́run, ní àṣẹ Èdùmàrè, ayé ò ní gbàgbé ẹ o, ayé ò ní gbàgbé ẹ o. Ìmọ̀ràn ọ̀tá ò ní ṣẹlẹ̀ ẹ lórí, ìmọ̀ràn ọ̀rẹ́ aláburú náà ò ní ṣẹlẹ̀ ẹ lórí. Bàbá mi Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, ọmọ Ìgbòho mọ̀rẹ́, ò ní ṣubú dànù o, ò ní ṣìṣe, ò ní kàn dààmú. Everybody sọ pé kò fọwọ́ lẹ́rán lásìkò yìí, kó máa wò ó. Tó bá pa ọba lórí 10 àbí tó bá pa ọba lórí 20, kó ẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀. Ìdá ò máa sọ̀rọ̀ nísìn, ìdá ò ní sọ̀rọ̀, ìdá ò máa take action, ìdá ò ní take action. Ọba tó ní ayé, tó ní ọ̀run, Ẹlẹ́dùmarè tó ní ilẹ̀ Yorùbá, tó dá wa sí ní ilẹ̀ Yorùbá, tó wá ní kí àwọn kan kí wọ́n ya olórí burúkú, àwáyé wá pasán, kan ya ọ̀dàlẹ̀ nílẹ̀ Yorùbá. Ọba tó ṣe wọ́n bẹ́ẹ̀, á wá gbé ẹ̀jẹ̀ rí ọ̀rẹ́ aláburú, á gbé ẹ̀jẹ̀ rí ọ̀tá aláburú lágbára Ọlọ́run ọba. Awólọ́wọ̀ ṣe kò rí ṣe. Ẹ̀hún kí ló ṣe? Ẹ̀hún kí ló kà báyìí? Abíọ́lá òun náà fẹ́ gbìyànjú, zero ló bá dé. Ọlọ́run wá gbé wọ dìde. Àdìsá ọmọ aládìkún, o ò ní kúkú oró, o ò ní sọnù mọ́ wa lọ́wọ́. Ó ti kú òní oníyàá kan o. Gbogbo wa pátá lọ́jọ́ bí Sunday Igboho Òòṣà, gbogbo obìnrin ayé pátá àjọ bí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ni. Obìnrin tí wọ́n bí ní èní tó jẹ́ ọmọ one a day old obìnrin, ìyá ni fún Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbogbo àwa abiyamọ pátá àjọ bí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwa tá a fẹ́ fún Àdìsá, á rí bẹ́ẹ̀ fún àwa náà. Bẹ́ẹ̀ ni, òkè òkè báyìí lẹ́mú máa ń ru sí. Ọmọ Adéyẹmọ, òkè òkè, wàá ru sókè lówó, wàá ru sókè lọ́lá, wàá ru sókè lọ́mọ, lẹ́mìí gígùn, lálàáfíà ara, láìkú baálé ọ̀rọ̀. Òkè òkè báyìí lẹ́mú máa ń ru sí, òkè òkè ni wàá máa lọ. Àdìsá, ó tún wá jẹ́ ọmọ fún gbogbo àwọn ọmọ tá a wà nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ló wá jẹ́ bàbá fún ọkùnrin nílẹ̀ Yorùbá. Ọkùnrin tí wọ́n bí lẹ́nìí, bàbá ló jẹ́ fún tó bá ti jẹ́ ọmọ Yorùbá. Ọkùnrin tó ti lò 200 years láyé nílẹ̀ Yorùbá, Àdìsá, bàbá ló jẹ́ fún. Obìnrin tí wọ́n bí lẹ́nìí nílẹ̀ Yorùbá, bàbá ló jẹ́ fún. Obìnrin tó ti tí gbogbo ọmú ti pẹlẹbẹ, ìdí ti wà họ, tó ti wọ 200 years láyé, bàbá ló jẹ́ fún gbogbo wa. Àdìsá, o ò ní dànù, o ò ní ṣubú dànù, o ò ní bùrìbùrì kó bá wọn jójú ẹ̀sìn. Ọmọ aládìkún ò ní jójú ẹlẹ́yà. Ayé ò ní fi wá pa, ayé ò ní fi ẹ́ pa wá lẹ́kún. Ẹlẹ́dùmarè ò ní fi ẹ́ pa wá lẹ́kún ní agbára Ọlọ́run. Iṣẹ́ tó ń ṣe kò ní dìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́. Orí ló yàn ẹ́ o, kò kí ń ṣe èèyàn. So èèyàn kan ò dẹ̀ lè kò lè wọ́n lè sún ẹ̀tì, kò possible. Tó pé tìlú bá dà ní, àwa ò ní dèwọ̀ ẹ̀yìn odi. Tìlú bá dà ní, àwa ò ní wájú kò sẹ́yìn odi báyìí. Ìwọ náà wá sílùú òyìnbó, orí bá bí ọmọ Yorùbá ṣe ń dààmú káàkiri. Ó ní mẹ́yìn wù ṣe ẹ ta ló rẹ ń ṣẹ́ ó dẹ̀ máa bọ̀ ńlé. Ilé wo ni kí n máa bọ̀? Ilé tí wọ́n ti pa ọba, tí wọ́n ti ń pa ìjòyè ní ká máa bọ̀. Ẹnìkan wọ́n á dìde fún wa, wọ́n ní ká máa da àwọn èèyàn níkà o. Ìmúníkà kò lè gbóòórùn aṣebi. Àkàbíkáọ́là kábí kúrò lórí mi, àríbìrà ọlá ríbi kúrò láyé mi.
Kògó ayé mi buyọ̀, kémi ga jọ̀tá mi lọ. Ah, àwọn èèyàn burú, wọn ní ìkà. Wọn náà má dárúkọ Sunday Igboho mọ́. Ẹ̀yin tẹ́ ń wò mí, does that mean pé wọ́n fẹ́ ká fi gígùn ojú olóore? Does that mean pé wọ́n fẹ́ ká gbàgbé Sunday Igboho? Why? Kí nìkan tí wọ́n rò? Kí ni èrò inú wọn? Torí nígbà míì, some people, they pretend they are your enemies, but they pretend to be your friend. Yes, they, because èmi rí wọn bí ọ̀tá. When you say ẹ má dárúkọ Sunday Igboho mọ́, I will see you like ọ̀tá fún Sunday Igboho. Kí ló tún ṣẹlẹ̀? Sulaimon Amẹ̀bọ, mo rí gẹ́gẹ́ bí ọ̀tá. You want us to keep on mentioning Tinubu? I never see any one of you. See these people, they are wicked. Ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Àwọn friends enemy nìyẹn. When anybody say ẹ má dárúkọ Sunday Igboho mọ́, they are friends enemy. Ẹ lọ kọ́ kalẹ̀. Ẹ wá bí pé kí ló dé tí mo ṣe pè wọ́n ní friends enemy. Ọ̀tá bí ọ̀rẹ́ ni wọ́n. Every day we are Tinubu o, Tinubu o, Àkànbí o, Jagabanu o, ọmọ olódòdó o. Every day la ń pariwo Tinubu. They never tell us pé ẹ má dárúkọ Tinubu mọ́. Have you seen them coming to my page or inbox me or put it on the page on Facebook, internet? Ẹ pé ká má dárúkọ Tinubu mọ́. No, mo ń béèrè lọ́wọ́ yín. Ṣé wọ́n sọ ká má dárúkọ Tinubu? Wọn ò ní ká má dárúkọ Tinubu mọ́. Wá, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn. Why tí wọ́n fẹ́ ká gbàgbé Sunday Igboho? It's just a question, no. This is just a question for you guys. Ẹ ní ká má dárúkọ Sunday Igboho mọ́. Okay, fine. The sun is much. The sun is much. Everything is much. Ẹ ní ká má dárúkọ Sunday Igboho mọ́. Fine. Ó dà báyìí. Please, ẹ̀yin tá bá ń wò mí, mò ń béèrè lọ́wọ́ yín. Àwọn people yìí ní ká má dárúkọ Sunday Igboho mọ́. Please ask them. Why tí wọn ò ní ká má dárúkọ Tinubu mọ́? Èèyàn dáadáa ní Yorùbá máa ń gbàgbé. Ìlú lẹ nísìn, everybody pariwo Tinubu o, Tinubu o, Tinubu o. Wọn ò ní ká má dárúkọ Tinubu mọ́. Tó bá yẹ pé Sunday Igboho, tó bá yẹ pé tí wọ́n pè é kò jáde, tá bá ń porúkọ ẹ̀ nísìn, ṣé máa ní ká má dárúkọ ẹ̀? Wọn ò ní ká má dárúkọ ẹ̀. Àwọn friends enemy nìyẹn o, àbí enemy friends ni wọn, àbí friends enemy. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́, ọ̀rẹ́ ń bẹ nínú ọ̀tá. Tí a bá máa pariwo Sunday Igboho nígbà tí kinní ìbẹ̀rẹ̀, internet tí ò sí olójẹ́ kíkú Awólọ́wọ̀ ya. Internet tí ò sí, tí ò sáwà media ẹlẹ́nu jábàjábà yìí ló jẹ́ kí ikú Abíọ́lá yá. Internet tọ́lọ́run ní káwá wà níbi ẹni tó ti ń sọ̀rọ̀, tó ń pariwo pé Sunday Igboho, ọjọ́ tí wọ́n lọ ka mọ́lé, ariwo àwa ẹlẹ́nu jábàjábà yìí tẹ́ ń ṣe ẹ tẹ̀ lè ṣépèlé mi náà, mi ò lè sọ media mi ṣépèlé mi kẹ̀. Ṣe ti dágbére fáwọn tó ní ṣàkẹ́ tó bẹ̀rẹ̀ èpè ẹ? Ariwo àwọn tá à ń pariwo media yìí ní ò jẹ́ kí wọ́n rí operation yẹn carry out níjọ́ yẹn. If not for àwa tá à ń pariwo Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho yìí, abala go live, àwa là ń pariwo, wọ́n ti débẹ̀ o, wọ́n ti wá. And if you say we should keep quiet about Sunday Igboho, torí pé ẹ má ti sí gálọ́, ẹ má ti àwọn ọba tí wọ́n pa, ṣáwọn pariwo Yorùbá nation? Àwọn ọba tí wọ́n pa, àwọn ọba mẹ́ta tí wọ́n, àwọn ọba méjì tí wọ́n pa yẹn, ṣé wọ́n pariwo Yorùbá nation? Wọ́n ò pariwo wọn tó fi pọ̀, wọ́n pariwo Yorùbá nation tó fi pa wọ́n. Tó bá yẹ pé àwọn náà mọ̀ wípé wọ́n máa pa wọ́n ni, bí àwọn náà bá pariwo Yorùbá nation. Àwọn ọmọ school Èkìtì tí wọ́n kó, 15 million, 15 good million ní àwọn òbí wọn san. Ìyá kan ní ọmọ mẹ́ta, ìyá ẹyọ kan ó ní ọmọ mẹ́ta. Láàrin àwọn ọmọ yẹn, they pay 15 million. Ṣé àwọn ìyá wọn pariwo Yorùbá nation? Wọn ò pariwo. Àwọn ọmọ tí wọ́n pè yẹn, ṣé wọ́n pariwo Sunday Igboho? Wọn ò pariwo Sunday Igboho. Driver tó wa mọ́tò yẹn, wọ́n pa. Ṣé driver yẹn jáde pé òun fẹ́ Yorùbá nation? Kò sọ bẹ́ẹ̀. Tó kù bá ń wẹ̀yìn, Bóyá òun náà máa wò pé òun bá lè ti pariwo Yorùbá nation o, òun bá lè ti sọ pé Yorùbá nation o. Many people, Mr. Gbenga Owolabi came all the way from America here down to Nigeria láti wá establish. Kò pariwo Yorùbá nation. Ó wá, ó fẹ́ one Nigeria, a good Nigeria to be precise. Ó kọ́lé, ó kọ́ hotel, ó kọ́ farm, ó gba àwọn ọmọ Nàìjíríà síbẹ̀. Wọ́n jí gbé, wọ́n pa. Ṣó pariwo Yorùbá nation? Kò pariwo Yorùbá nation. The best thing láyé ó ní kéèyàn take a risk. The worst thing láyé ni kéèyàn má take a risk rárá. For me talking online, putting my eyes àbí my face on the internet, ẹ mọ̀ pé risk kan ni. Ṣé o bẹ́ ibì kan wà tí wọ́n ti lè pààyàn? Àwọn tá à ń bá ta yìí tán jẹ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, kò síbi tí wọ́n ti lè pààyàn, kò sí ibi tí wọ́n ti lè pààyàn. Àwọn kan wà ní everywhere nílùú yìí tó yẹ pé ìgbà yẹn báyìí lọ́sẹ̀ nǹkan báyìí àwọ̀ lọ ni. Even coming online láti máa wá pariwo, many of you torí monetization, ẹ má ọlọ pé Facebook kò gba àbí internet kò gba F word ni, n bá lo F word fún yín. Torí monetization, èló lẹ̀ ń fún wa tó tó ẹ̀mí wa? Èló ni Facebook àbí YouTube ń san tó tó ẹ̀mí wa? Wọ́n fi Yorùbá nation jalè. Tẹ́ bá kàn fi Yorùbá nation jalè, count me out. Ẹni tí mo bá pè pé ẹjọ́ o, ẹ fún mi ní kinní kan, kó gbé voice mi jáde, àbí tí mo bá text ẹ, àbí tí mo bá pé kinní kan, kó o gbé jáde. Àwọn òyò ní ebi ò pa wá, ìfẹ́ la ní sí wọn wá. For me láti máa ṣiṣẹ́ méjì, máa ṣiṣẹ́ méjì ní Amẹ́ríkà mi bíi, máa tún dé, máa tún máa parí. Ṣé àròbí ebi ló ń pa mí ni? Ìfẹ́ tọmọ aládìkún tó ní sí ìrìn làwa náà ní. Sector oníkálukú ló yàtọ̀. Àdìsá lè máa ṣe Yorùbá nation pẹ̀lú gbogbo ohun tó ní. Ó lágbára, ó lè wọgbó, ó lè ṣe gbá, ó lè ṣàwo. Ó risk life ẹ̀ ni. Yorùbá wí pariwo Yorùbá nation, Yorùbá nation. You don't know I am risking my life? You think if Tinubu wants them to bring me down to Nigeria, you think they will not bring me? If they want. Because Nigeria will go extra mile láti sọ pé ọmọ Yorùbá ní, ọmọ Yorùbá wù yẹn, a máa fún yín ní epo, a máa supply yín ní epo fún 200 years. Ẹ bá wa gbé wálé. You think Nigerian government cannot do that? They can do it. Unless the America, God bless America, unless the America bá decide, bí bẹ́ẹ̀ náà ṣe decide pé àwọn ò ní release olóyè Sunday Igboho, ó nìkan ló kù. And you think Nigerian government máa fojú kan irú mi báyìí? Ah, Ọlọ́run, ọbẹ̀ sọ wo ọmọ sáré gbé pot kaná ni. That shows how relevant we are. Àwọn tá à ń sọ, it shows how relevant we are. Ọmọ ẹ mọ èèyàn tí wọ́n 140 kìíní kan ní Buhari sọ ká má wálé ńgbà yẹn. Ẹ mọ nọ́mbà tí orúkọ Yorùbá Wuyì wà ní. Yorùbá Wuyì, ẹ mọ nọ́mbà tó orúkọ mi wà ní. 1,100 and kìíní kan ká má wálé, 149. Ẹ mọ nọ́mbà tó orúkọ mi wà ní. Òkè ni mo wà. Tó bá wálé, àwo lọ, àwo lọ, àwo ó lọ. Ẹ mọ iye wa ni. Obìnrin ká tó lè gbójú síta sí mi, máa lọ bí iṣẹ́ láàárọ̀, máa 2 days nígbà mi àsùn sórí bed. 2 days àsùn sórí bed, orí títì la wà. A máa rìn káàkiri. Yorùbá ẹ̀yà tó máa dé, Yorùbá nation ẹ̀. Èló ní dọ́là? ₦1,500 ní dọ́là. Ó yẹ kí inú mi máa dùn ní pé ah, ọlọ́mọ ẹ̀kan gbà, ọlọ́mọ jẹ́ kí kó máa lọ bẹ́ẹ̀. I am in America here. American dollar là ń ná bíbí, kì í ṣe Canadian dollar. I supposed to be happy pé hey, a dollar oh, 1,500. Ó jẹ́ kí inú mi máa dùn ni. Àwọn èèyàn mú ẹja Titus ẹyọ kan, wọ́n ń gé sọ́nà 25. Protein ẹja lásán, ẹja tó yẹ pé mo ti jẹ ẹja nísìn, mi ò rántí ọjọ́ tí mo ti jẹ ẹja. Koiki is number 3. Ẹnìkan lóun release ẹ. Koiki number 3. Number kí ni Yorùbá Wuyì wà? Ẹ mọ̀ nǹkan kan. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ ẹni tẹ́ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ mọ̀ anything. Dákọ̀ Sunday Igboho, má dákọ̀ Sunday Igboho tó wọn kọ́, ò mọ̀ anything, ò mọ̀ any. Sunday Igboho tún lè wọ Nàìjíríà ju èmi lọ. As in, you don't know, you don't know.
You don't know mọ̀. Sunday Igboho ó lè wọ Nàìjíríà ju èmi lọ. Ó lè wọ Nàìjíríà tó lè rìn sí Nàìjíríà, mi ò lè rìn síbẹ̀. Ní Nàìjíríà tẹ́ ń wò yẹn. Bá ṣe ń yọ́ só la ṣe ń yọ́ gbọ́. Àwọn míì náà wà lá ẹ ọ̀dàlẹ̀ lọ́mọ Yorùbá. Àwọn Yorùbá Nation, àwọn náà ni wọ́n ta Sunday Igboho síta, àwọn náà ló jẹ́ kó mú. Kò síbi tí èèyàn dáadáa wà tí ò sí èèyàn burúkú. Kò síbi kan tí èèyàn dáadáa wà tí ò sí èèyàn burúkú. Kò dẹ̀ síbi tí èèyàn burúkú wà tí ò sí èèyàn dáadáa. Tí àwọn tó wà lára àwọn tó jọ ń plan fún wa náà, táwọn náà bá ní èèyàn tó yẹ pé ó jẹ́ èèyàn dáadáa láàrin wọn, how do you think we will know? Báwo lẹ ṣe kó pa máa mọ̀? Àwa náà mọ̀ bí list ṣe jáde la ṣe mọ̀. Tá bá sọ̀rọ̀ báyìí, ó máa ń ṣọ́ọ̀kì àwọn náà nípa àbúrò ti gbọ́, because many people náà wà láàrin wọn tí wọn ò fẹ́ ikú wa, wọn ò fẹ́ ká kú. Wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ là ń sọ náà. Ẹ̀yin ọmọ yìí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin ọmọ yìí, ẹ ṣe báyìí. Many of these politicians, they are abiyamos, but they found themselves in the midst of àwọn yìí. If you can't beat them, you join them. If you can't join them, you cannot even go away, because they are in the same thing and they cannot even plead on our behalf. Ó yẹ kí ni èmi máa dùn ní pé owó ti di kinní kan, a máa ṣe falala. Ó yẹ kí èèyàn ṣiṣẹ́ ní bíi ní kò ní. Many of you ti ń ta lé yín náà. Àìmọye hello afẹ́ ẹ̀kọ́ fẹ́ ta lé. Many people ti ń ta lé. Kí ló dé? Ẹ̀hán jí ọmọ wọn gbé ni, wọ́n ní ká lọ mú 20 million wá. Ó jẹ́ ká máa ara nínú òyìnbó bíi ká máa ra lé ni, ká máa lọ sí bank, ká máa gba loan, ká máa ra lé yín. Kí ni wọ́n máa dùn wípé I am a landlord o, ilé 10 ni mo ní o, ilé 20 ni mo ní o, mo ní factory 50 o. Ó jẹ́ kí ni wọ́n á máa dùn ni. But I am not happy. Ẹ má bínú, wọn ò flag ẹ o. If you think they flag me, wọn ò flag me. Òòrùn yẹn pọ̀ jù wá ní temperature phone mi ti high jù. Ó yẹ ká máa bóyá ìṣẹ̀lẹ̀ yẹn sìn, ká máa ra lé, ká máa ṣe everything, ká máa enjoy, kí ni wọ́n máa dùn ni. But èmi Yorùbáwùyí, I am not happy. I am not happy buying your goods. I am not happy buying your houses. I am not happy buying your everything. I am not happy. Even ìyàwó ilé, many ìyàwó ilé are calling us. Ẹ jọ̀ọ́, tẹ́ bá rẹ́ni tó máa fẹ́ mi, tó bá tó máa fẹ́ mi l'Amẹ́ríkà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n. Even ọkùnrin, many men are calling us. Many. Ìyàwó yín kọ́? Ẹ wo, ẹ gbàgbé ẹ. Tó bá tiẹ̀ róbìnrin kan kó ṣáà tí ẹ gbé mi wọlé, mo ready àti ṣe anything. Some men are even calling me and telling me pé àwọn lè la abẹ́, àwọn lè la plate. Pé kí má Yorùbáwùyí, má mind o. Mo ẹ má sọ̀rọ̀ yẹn, ẹ má worry. Ẹni obìnrin, mo lè la plate, mo lè ṣẹ́ nìkan. Many àwọn ọkùnrin sọ fún mi bóyá lè jí obìnrin sí. Ẹ bá mi wẹ́ tó bá ìyàwó yín kọ́, ẹ fi ìyàwó mi lẹ̀, tí àní tọ́jú àwọn ọmọ ni. Even some men are telling me pé ìyàwó àwọn mọ̀ sí, ìyàwó àwọn ó mọ̀ sí. Many women are telling me pé ọkọ àwọn mọ̀ sí, kọ́ lọ jí àwọn. They want ọkọ nílùú òyìnbó. You think we are happy? Many people might be happy about it. Me, Yorùbáwùyí, I am not happy doing that for anybody. Kò ní tẹ́ mi lọ́rùn. Many ìyàwó, even àáfàá mi ò tí mọ̀, pásítọ̀ mi ò tí mọ̀. Okay, àáfàá mi ò mọ̀, pásítọ̀ mi ò mọ̀, babaláwo mi ò mọ̀, bọ́ ọkùnrin mi tó ń wò mí sìn kò tí mọ̀ pé ìyàwó òun ti pè mí lẹ́yìn o. Ipò Yorùbáwùyí, bá mi wá ọkùnrin kan, ẹ má worry, tó má ní kí n ṣe ni máa ṣe. Ẹ má worry o. Ẹ tó bá ti kódà tó kò bá jẹ́ bàbá 80 years, ẹ ṣàbá mi wá, a ní kí n máa rówó tọ́jú àwọn ọmọ mi, a ní kí n máa send owó sílé. You see, you can never tell if your wife is among those people tí wọ́n ń pè mí. You can never tell if your husband is among those people tí wọ́n ń pè mí. Ẹ má dárúkọ Sunday Igboho mọ́, a lè gbàgbé Sunday Igboho. He has done more than enough for us. He did his best láti gbé wa sókè, gbé wa ga. I dey appreciate it and we will continue to appreciate him. We will continue mentioning his name. We will continue, hey, Sunday Igboho, Sunday Igboho. We will continue. Yes, so on women on Facebook, ẹ ṣé. There are many women on Facebook. You don't even know what people are going through. Ká má dárúkọ Sunday Igboho, wọ́n fẹ́ ti pa ni, wọ́n fẹ́ ti pa ni, ti pa torí kíni? Bí ìkà ṣe wà nínú Yorùbá tí wọ́n ṣe ń wá ìṣubú ọ̀tá olóyè Sunday Igboho ṣá, bẹ́ẹ̀ ni èèyàn rere wà lára àwọn olóṣèlú náà tí wọ́n sọ fún wa wípé ẹ̀yin ọmọ yìí, ẹ ṣí pẹ̀lẹ́pẹ̀lẹ́, àmọ́ nǹkan tẹ́ ń sọ, àmọ́ nǹkan tẹ́ ń fà. Do you think it's easy here? It's not easy, both here and Nigeria.
It's not easy fún ọmọ Yorùbá. Thank God for Olóyè Sunday Igboho Òòṣà for standing up. Àdìsá nìkan kọ́ ni wọ́n kọ́kọ́ pè. We call on many people. I will not say we, because I was not among them. They called on many people before Adisa stood up for us. And how dare you say we should not mention his name again? We should just forget about him. Why tí ẹ sọ fún pé ká forget about Tinubu? Why tí ẹ ní ká má dárúkọ Tinubu mọ́? Ẹ ní ká má dárúkọ Tinubu mọ́. So Sunday Igboho náà kọ́ lọ ṣe ìkà fún wa ká lè máa dárúkọ ẹ̀. Is that what you mean? Ẹ bá mi gé ibi bíi mo dẹ̀ máa èmi fún mi máa gé, máa jù sórí péjì mi. Ẹ bá mi gé gbogbo àwọn tó ní ẹ má dárúkọ Sunday Igboho mọ́, ẹ má porúkọ ẹ mọ́. Mo tó ń wọ inbox mi, tó ń ṣe gbogbo ẹ̀, tẹ́ ń comment. I want to ask you, why tí ẹ ní ká má dárúkọ Tinubu mọ́? Ìlú lè ń ṣe à ń pariwo Tinubu, you keep quiet. You want us to continue saying Tinubu o, Tinubu o, Tinubu o, because ìlú le. So Sunday Igboho tó wá ṣe dáadáa fún wa ń sìn, ká má dárúkọ ẹ̀ mọ́. Is that what you mean, pé ní ilẹ̀ Yorùbá àwọn àgbààgbà wa gbọ́dọ̀ ṣe ohun tí ò dáa fún àwa táwa lẹ́yìn ká lè máa dárúkọ wọn, ká lè gbàgbé àwọn olóore? Is that what you mean? You are friends enemy. Ọ̀tá nínú ọ̀rẹ́ nìyí, ibi tó fojú jọ oore nìyí, ire tó fojú jọ ibi nìyí. Kọ́lọ́run Elédùmarè kó là wá, kó la Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà lọ́wọ́ ẹ̀yin ọ̀tá, friends enemy, ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́. I know you guys will come out for me. Ẹ fẹ́ gbọ́, mi ò ráyè. Lórí Yorùbá Wuyì, ẹ lè lọ jẹ sódà. Kí ni mo sọ fún yín? Ẹ lè bọ́ sórí bridge tó ọdún lábì kẹ́ fò sómi. Ẹ̀yin lẹni láìfù yín. Ayé democracy la wà, wọn ò ní béèrè lọ́wọ́ yín. Ṣùgbọ́n wa àjẹ àìṣe bẹ̀rẹ̀ ni o. Àwọn adarúkọ Sunday Igboho tí Jésù máa fi dé ni. Ọlọ́run Àdìsá Aládìkún, ẹni ká má dárúkọ ẹ̀. Ṣé ń ṣeré ni àbẹ́ ń ṣe èrè? Ṣé ń ṣeré ni àbẹ́ ń ṣe èrè? A máa continue láti máa dárúkọ ẹ̀. Tí ó bá tẹ́ yín lọ́rùn, ẹ lọ fò sódò, ẹ lọ wá transformer tó ń ṣiṣẹ́, kẹ lọ hug ẹ̀, kẹ bẹ́ sínú ẹ̀. Àwọn ọ̀rọ̀ yín ṣe ń ṣe ní àwọn ojú ṣe. Gbogbo ẹ̀yin ṣègùn ṣe palm, gbogbo ẹ̀yin ṣọká ṣe rárẹ̀, ẹ lè halẹ̀ máwọn èèyàn o. Àwọn sàká yín, ẹ lè máa halẹ̀ mọ́ ní Yorùbá Nation o. Ṣùgbọ́n èmi, Yorùbá Wuyì lórúkọ tèmi o. Yorùbá Wuyì ni mò ń jẹ́, mi ò pé méjì o. I am the one and only Akadole of Yorùbá Nation. Adáwọn ilẹ̀ Yorùbá, ajátọ́ tí ò pé méjì. Àbẹ̀ní ni mí o. Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀. Ẹni tó máa pààrọ̀ Àbẹ̀ní máa déwájú federal government o. Ajé wàá pé Tinubu lẹ́jọ́, tó bá wá sáyẹ̀nsì, wàá wá lọ sọ́dọ̀ Elédùmarè, lọ́dọ̀ Sàtíà. Ẹ ọmọ kan tó mean, wàá kọ́kọ́ kú ná, wàá lọ bá bàbá God. Bàbá God o, ọmọ Yorùbá wo ìyá ajá tọ̀ yẹn o, mo fẹ́ pààrọ̀ ẹ̀. Tí bàbá God bá sign ẹ̀, o lè máa padà bọ̀ láyé o. Tó wáyé pé òkú máa ń jí nínú family, nítorí Ọlọ́run á ti máa kírun sí ẹ lára, ti máa bù ẹ mọ́lẹ̀. Tó bá jí, wàá tó forí gbá cement àbí kò forí gbá block tó máa fi dé, tó máa dàdé ẹ lórí ni. Wàá sẹ́rí mọ́ yẹ̀pẹ̀ tí á ta. Tó bá wá ní luck, yẹ̀pẹ̀ tó ń dàbò ẹ lórí yẹ kó wá wù kúrò, kó wá bọ́ sójú ayé, kó wá ló fẹ́ pààrọ̀ àwa. Ṣé ò ń ṣeré ni? Ṣáwa mọ̀ ẹ́ rí ni dáadáa. Ìkan lóhun adé ọlọ́run wá sí kinní mi, ìkan náà Sunday àbí kí ló pe ọkọ wá sí DM mi. Dáńdá ẹjọ́ Yorùbá mi yege ni. Lọ jẹ sódà àbí kó ra hypo àbí kó ra sniper kó mu. Ó free o. Ọlọ́run, tó o bá lówó gbà á láwìn, àwọn family á sanwó ẹ̀ tó bá kú tán. Ìwọ tó o bá fẹ́ kí n pe Sunday Igboho mọ́, lọ gba sniper láwìn kó mú. Àwọn family ẹ̀ wá sanwó ẹ̀ tó bá lọ tán. Ọlọ́run, àwo lọ òdìgbére o, òdàlá ìrà o, àtọ̀run dọ́run, àtọ̀run dọ́run ẹ̀ta ló mọ̀ yín rí. Àwọn adarúkọ Sunday Igboho.
Ẹ lè ṣe ní part mi. Àwọn tó ń dárúkọ Sunday Igboho yìí, ẹ má ti pa. No, tẹ bá jẹ́ ọ̀rẹ́ gidi, nobody tó fẹ́ ti Sunday Igboho pa. Sunday Igboho is our son, is our father. Sunday Igboho, bàbá ilẹ̀ Yorùbá, ìyá ilẹ̀ Yorùbá, abiyamọ ilẹ̀ Yorùbá ni. Gbogbo ayé ò lè nífẹ̀ẹ́ Sunday Igboho. Ẹ lọ kọ́ kalẹ̀. Kò sí ní Sunday Igboho lè ṣe, even nínú family ẹ̀. Pẹ̀lú tó ṣe yìí, àwọn kan ní family ẹ̀ ò ní nífẹ̀ẹ́. Ọlọ́run tó dá wa, ṣé gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ Ọlọ́run? Tó bá yẹ pé gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ Ọlọ́run, gbogbo ayé ló máa sin Ọlọ́run. Àwọn kan wà tí wọ́n sin Ọlọ́run náà, wọ́n láwọn ò mọ̀ rí, àwọn ò dẹ̀ fẹ́ mọ̀, wọ́n láwọn ò mẹ́ni tó ń jẹ́ Ọlọ́run. Ọba ẹ̀ ní ọba ń gíjì ni wọ́n á ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Olódùmarè ni, Aláwù ni, wọ́n pe ṣó ń ṣeré ni, because wọn ò fẹ́ mọ̀. They don't know and they don't want to know him. Many will tell you that he don't even exist. Many people will tell you pé Ọlọ́run ò exist. Many people will tell you that. Táwa ni Sunday Igboho ẹlẹ́ran ara? Ta ni Yorùbá wuyì ẹlẹ́ran ara? Even nínú family mi, many people don't want me because I am doing Yorùbá Nation. Even before tí mo join, kí n tó join Yorùbá Nation, torí ọ̀rẹ́ tó bá di ọ̀tá lójijì kò kí ń ṣe ọ̀rẹ́ láti ilẹ̀. Even before I join Yorùbá Nation, definitely ẹni yẹn ò nífẹ̀ẹ́ mi. Tí Sunday Igboho bá dìde fún wa, ta ni Yorùbá kù nílẹ̀ Yorùbá? Ìbẹ̀rù Sunday Igboho ó sì wà lọ́kàn àwọn ará bídọ̀là. Bàbá yẹn kí ló sọ? Ó ní tí n bá gbóhùn Sunday Igboho, tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi á sì là gàràgà, kódà òtútù ó tún mú mi pẹ̀lú. Àbí kí ni Sẹ́ríkì sọ? Sẹ́ríkì gangan. Tí ò bá sí pé Sunday Igboho dìde fún wa, ó ní kọ́kọ́ náà pé o, they call on many àgbààgbàs, but they refuse to stand up. They refuse to stand up for us. When he stood up, they say, "Ah, Sunday Igboho ẹlẹ́bọ, ẹlẹ́bọ ni." Ah, lè tẹ̀lé many people tí wọ́n pè ní ẹlẹ́bọ lánàá. Because wọ́n ní ẹ kò ṣe Mùsùlùmí, Kìrìsìtẹ́nì. Many of them are crying now. They are lamenting. Many of them wọn ò rówó ọbẹ̀ fílẹ̀ mọ́. 1,000 yàsín dẹ̀kẹ̀rẹ́ kò lè gbé rice kúrò ní ṣọ́ọ̀bù ọmọ Ìgbò. Kò ka Psalm 99:50 kò lè gbé ẹja kúrò ní kórum. Ó bá àrúbọ kó ṣe tutù, kò lè san school fees ọmọ ẹ, kò lè san. We need to appreciate this man. We need to applaud him. Many of you call him illiterate then. Illiterate ni ṣé ni wọ́n gbalẹ̀? Okay, àwọn tó ní BSc, tó ní PhD, tó ní gbogbo ẹ̀, wọ́n ti wà níbẹ̀ sí. Economic ti crumble, everything ti fọ́ lójú, everything ti bàjẹ́. Anybody, ara ń kan gas, ara ń kan anybody, everybody ń kanra burúkú burúkú báyìí. Nàìjíríà ni ara ń kan oníkálukú. What next? He said we should just abandon Sunday Igboho's name. Ẹ rò dáadáa o, ah, ẹ rò rẹ o, èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì o. Àmọ̀ pé ẹ fẹ́ kí ló máa ń ṣe yẹn fúráká. Yorùbá wuyì, ẹ bá ẹ kémi ń kálòlò, akálòlò lè ṣe fúráká o. Akálòlò ìbá àbòyẹ fẹ́ sọ̀rọ̀ apátápátá apótó pátá, àwọn èèyàn ò ní gbọ́ nǹkan tí mò ń sọ. Akálòlò lè ṣe fúrákàsì, ṣé fúrákàsì nàbí fúrákà ìjọba pè ń bẹ mú kan bẹ. So you just want us to just abandon him, forget about him, forget his name, take his name out of our mouth. Tí Sunday Igboho bá wá láti Israel, wọ́n máa ṣe odidi, wọ́n máa kó odidi Bible fún ni. Tí Sunday Igboho tó bá yẹ pé ọmọ Israel ni, odidi Bible wọ́n máa ṣe fún. Mi ò rò bóyá Jésù gan-an ó tí ì ṣètò yẹn tó fi fún ní Bible, tó fi fún ní fàtì nínú Bible. Tó bá wá láti Saudi, wọ́n máa ṣe odidi Kùránì fún ni. Why tẹ́ wá ní ká mú orúkọ Sunday Igboho kúrò lẹ́nu? Why? Àwọn tó ń ṣe tá à ń ṣe ṣó ní sí pé a ní Sunday Igboho ó yá níṣó, ó yá kọ́mọ ogun, ó yá lọ́dá sọ̀rọ̀ kìrú, ó yá. Ǹjẹ́ a sọ bẹ́ẹ̀? Ṣáà sọ bẹ́ẹ̀? Látìgbà tí Tinubu ti wọlé sí, mi rò bóyá Yorùbá Nation campaign kan sọ pé Sunday Igboho kó igi kó kíní kan kó nìṣó. Gbà Sunday Igboho ń ṣe rally before kí Tinubu tó wọlé, ṣé wọ́n pa ṣáàjà? Why? Why are you friends enemy? Why? Why are you guys friends enemy? Why? Kí lẹ fẹ́ ká gbàgbé ẹ̀ fún? Ṣe fẹ́ gbẹ́ lòmíì dìde ni? Ǹjẹ́ nìkan sọ ibi nípa ẹ̀ Lára wa tá à ń sọ̀rọ̀, I am saying this generally on Yorùbá Nation agitators. A lè máa bára wa jà, ká máa géra wa jẹ, we disagree to agree, but I am saying this on behalf of all Yorùbá Nation agitators. Tẹ́ bá dẹ̀ rí freedom fighter Yorùbá Nation kan tó sọ nígbà tí bàbá Tinubu ti wọlé pé tí Tinubu ti wọlé yìí o, Sunday Igboho nìṣó l'Aso Rock, whereas many Fulani ní Niger State, bí ṣe bá yín sọ yìí nísìn, protest ó rock all the streets ni. Wọ́n ti block everywhere ní Niger State, wọ́n ti block everywhere, and their àgbààgbàs are there safeguarding them. Last week, àbí like last week, làwọn kan sì bọ́ta pé Tinubu ò kì í ṣe president àwọn, àwọn máa tó gba Aso Rock lọ́wọ́ àwọn máa burn down anywhere. It's on my YouTube. I don't know if I put it on Facebook. Àwọn máa burn down everywhere, máa sun, wọ́n náà máa sun church, àwọn máa sun mọ́ṣáláṣí. Wọ́n ní Muslim Muslim yín. If you have watched it on my YouTube, you can put it on the comment section. Wọ́n ní Muslim Muslim ticket yín, wọ́n ní kò kan àwọn, wọ́n náà wọn ò kí ẹ̀, wọ́n láwọn àwọn fẹ́ mọ anything. Wọ́n náà àwọn máa pé ọ̀rọ̀ Usman Dan Fodio, àwọn máa accomplish ẹ̀. Wọ́n ní message Usman Dan Fodio, àwọn máa accomplish ẹ̀. Ohun tó ń ṣe lọ tí ò parí, àwọn máa accomplish ẹ̀. Yet when we talk about Tinubu, we talk about Tinubu. Even when they come out for Tinubu, àwa Yorùbá Nation yìí náà là bọ́ tàtà ń pariwo. Kí ló tẹ ya friends enemy aláìmoore, tẹjọ yẹ ṣègùn ṣèpam, tẹ́ ń ṣọká, tẹ́ ń ṣe rárẹ̀? Why tí babaláwo yín ń dífá afẹ́rẹ́ gẹ́gẹ́ fún aáyán, tó tún ń ṣe oògùn àrìnàkò fún adìyẹ? Wọ́n fẹ́ gba Èkó, àwọn Yorùbá Nation náà là bọ́ ta. Èmi àgàgàǹgà Yorùbá wuyì. Ah, Sanwó-Olú, ẹ̀yin gómìnà gbogbo Yorùbá land, tó bá gba Lagos State, ẹ má wálé o. Èmi pariwo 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 because ọmọ Yorùbá, ọmọ ọkọ là wa, ọmọ ọkọ Yorùbá, original original ọmọ ọkọ Yorùbá òní àwa. Tó bá gba Lagos State, ẹ gbọ́dọ̀ wọ́n ṣe protest ní Niger báyìí, ní Niger State báyìí. Àwọn ṣèké ṣáájò, ṣèké ṣáájò nìyí. Ẹni tí wọ́n fẹ́ jáde against bàbá Tinubu, bàbá Tinubu ti débẹ̀ yìí sìn, táwọn Fúlàní ti ń jáde, táwọn Haúsá ti ń jáde, tó ti ń kọ oríṣiríṣi, tó ti ń sọ anything, ààrí lórí ààrí kẹ́ gbé jáde. Àwa là ń gbé jáde, àwa yìí là ń gbé, àwa tá à nífẹ̀ẹ́ bá Tinubu àbí lẹ́nu yín, àwa là ń gbé jáde pé Tinubu ọmọ wa ni Jagaban àwọn olódòdó Àkànbí, wọn ò bí yín kú bá àti ẹ̀ ní nǹkan kan, à á sì pariwo, à á sì fẹ̀ fún wọn ò bí yín dá. Wọ́n pa ọba, àwa la bọ́ta. Àṣàmùkí yẹn káàbọ̀ yá mi. Àwọn kílẹ̀ pé yìí, àwọn amọ́niṣe ni wọ́n pa ọba, àwa la bọ́ta tá a pariwo pé láyé ẹ sọ̀rọ̀, wọ́n ti pa ọba o, wọ́n ti pa ọba o. Àwa la ń pariwo. Nígbà tí wọ́n jí àwọn ọmọ Èkìtì yẹn gbé láàárọ̀ tí mo pariwo, tó bá ṣe wípé bá ṣe pariwo yìí, tí ẹ̀yin ò bá máa bu omi tútù sáwọn èèyàn lọ́kàn ni, àwọn ọba yẹn lè má gba ọ̀nà yẹn, wọ́n lè má kú. I came out that day, mi ò tí sùn. Wọ́n ti já àwọn ọmọ gbé o. Àwọn èèyàn ò ṣe ẹ̀, àwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn ọjọ́ àgbàlagbà ilẹ̀ Yorùbá náà, àwọn náà fọwọ́ lẹ́rán wọn ń wò, wọ́n ò sọ̀rọ̀ nípa ẹ̀. Some hours later, wọ́n pa odidi ọba. Hours later ni wọ́n pa ọba, ọba méjì nílẹ̀ Yorùbá. It's a slap on us. If truly you are ọmọ Yorùbá, ohun tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, it's a slap on us. Stop pretending. Èmi yóò ti kẹ́ ẹ̀ máa pretend, ẹ̀yin máa pretend bí kọ̀níkọ̀ní kọ̀níkọ̀ní. I don't know how to put it in Yorùbá. Ẹ̀ ń ṣe kọ̀níkọ̀, ẹ̀ ń ṣe àbòsí. Wọ́n pariwo Sunday Igboho, ẹ má pariwo Sunday Igboho mọ́. Àṣẹ ní pariwo ẹ̀, àbòsí lẹ̀ ń ṣe. Yes, so Yorùbá Nation campaigners, great, great Yorùbá Nation campaigners, great, great Sunday Igboho, great, great Abaladikun, great, great Yorùbá Nation, great, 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 great oh. Ẹ ṣe bí ajẹnifẹ́ ni, God bless you. Ẹ ṣe bí ajẹnifẹ́ ni èkútélé.
Àwa yìí là ń pariwo, àwa yìí là ń ṣe everything. Bá àti ẹ̀ lówó tá a lóògùn, ṣùgbọ́n agbó lẹ́nu. Ẹ Tinubu fẹ́ kíní kan, wọ́n bí yín kú, wọ́n bí yín kú, bàbá wa ní ìyá aláya. Àwa yìí là ń pariwo. And you think you can just come to my inbox, stop mentioning Sunday Igboho, and many people become, I don't know how she can do a program without mention. Àwa ti forí gbá BRT. The more you come out, the more you come to my inbox, the more you do all your oríṣiríṣi. Ṣùgbọ́n that's why mi fẹ́ ṣe show. Mo fẹ́ ṣe break mi tán báyìí, kí n lọ lé, kí n lọ sùn, kí ìtókù tún dọ̀là ni. Ṣùgbọ́n for you coming on my page pé ẹ that Nigeria sending to my inbox, ẹ sending me pic videos, ẹ ṣe wọ́n ti sọ pé kẹ́ má dàrú kan Sunday Igboho yẹn, I go dey come out. Àwa stubborn, ah ah ah, àwa stubborn gan o, àwa stubborn. Ibi tó ní kí gbégbé tí wọ́n máa gbé la máa ń gbé, ibi tó ní tẹ̀tẹ̀ máa tẹ̀ la máa ń tẹ̀. Ọlọ́run gbà tó ya wọ Ìgàngán, ọba kí ló kọ ọba yìí náà tó ya lọ bá, tó ya lọ tá lọ bá níjọ̀wọ́ ní Òkè Ògùn. Mi rántí ibi tá lọ lókè Ògùn jọ̀wọ́. Ìyá yín ẹ̀ lè bọ́tà, ẹ̀ lè bọ́tà. Àdìsá ò sílé, Àdìsá wà ní Jámánì. Àbá pàṣẹ, àwọn ayé ń fọ́ọ̀lì. Fúlàní òkè ẹyọ kan nílùú yẹn, wọn ò kó ẹyọ kan. Ọgbọ́n pa ń bọ̀ ṣé aṣígàngán kọ́ ibo ẹ lọ lókè Ògùn jọ̀wọ́. Wọ́n pọ̀ àwọn ọmọ yìí, ọba gan sọ fún wọn ni pé ẹ mérè o. Ànábì ní Sunday Igboho tó ní sàbẹ̀ rẹpẹtẹ, àwọn sàbẹ̀ ó yá, ó ti pa àbá ti pàṣẹ, àti gbọ́. Àdìsá ti sọ̀rọ̀, àti gbọ́. Àwọn aládìkún ti sọ̀rọ̀, àti Àdìsá ti pàṣẹ, àwọn èèyàn falling. Ẹ wá dúró, ìyá yín, àwa ń bọ̀. Wọ́n ya, wọ́n fìlú yẹn lẹ̀. Àlọ́bá kábíyèsí, ẹbí kábíyèsí náà ṣe ń gbọ̀n lórí ṣíà wípé a ti yanjú ẹ̀, gbogbo wọn ti kúrò nílùú, wọ́n fìlú yẹn lẹ̀. Ibo lẹ́yìn wá? Ẹ̀ lè sọ̀rọ̀, ẹ̀ lè sọ̀rọ̀ unless tó bá jẹ́ pé ẹ̀ ń plan. Maybe when I see all of you sending me the DM, any sending me video, ẹ ti ní kẹ́ ẹ má darí kan Sunday Igboho mọ́. When I sit, èmi máa ń see beyond my nose. Mo máa ń ro 2 plus 2 lọ́dọ̀ mi is not four. 2 plus 2, and they ask you 2 plus 2, you might say it's four. To me, 2 plus 2 Àmì o, àmì, àmì. 2 plus 2 to me, to you it might be four. 2 plus 2 to me is 22. When you guys are sending me messages, videos, coming to my inbox, Sunday má dárúkọ Sunday Igboho mọ́, ẹ Sunday Igboho lọ́rùn sílẹ̀, ẹ yẹ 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 yẹ. Ọmọ kan tí mo rò nípa ẹ̀, ọmọ kan tí mo rò nípa gbogbo yín, mo rò wípé àbẹ́ ti plan láti gbé ẹnìkan dìde. Sunday Igboho ti ṣe 90% nípa security nílẹ̀ Yorùbá kó tó di wípé wọ́n lè lọ sẹ́yìn odi, kó tó dẹ̀yìn odi. Ẹ̀yìn odi tó wà náà kò dákẹ́. Ó ṣe 1 or 2% plus 90%, ó ń lọ bí 92%, 90%, 92%, 91%, 91%, 92%, ó ń lọ bẹ́ẹ̀. Mo wá ń ròyìn pé ó dàbí ẹni pé ẹ ti ní bóyá daddy kan àbí brother kan ní corner tí ẹ fẹ́ kí wọ́n kàn fún ní change díẹ̀, kò wá ní àti lé wọn kó wá gba oríyìn Sunday Igboho. You guys are just planning ahead to keep us quiet, to take Sunday Igboho's names from our mouth, so people will forget about him if you don't mention his name again. And àwọn brother yìí tẹ́ ẹ ní ní corner, àwọn brother yìí tẹ́ ẹ ní ní corner, ẹ wá lọ gbé àwọn brother yìí yẹn dìde, wọ́n wá ṣiṣẹ́ díẹ̀, wọ́n wá ní à because nǹkan tá à ń ṣe yìí, history will never forget about any one of us. Ah, nígbà tí ilẹ̀ Yorùbá tí wọ́n pa wọ́n, bàbá wa kínní kan, àwọn ni wọ́n lé gbogbo wọn dànù. Ẹ dẹ̀ tí fẹ́ ká gbàgbé Sunday Igboho. Ah, ọmọ Yorùbá, Yorùbá ajẹnifẹ́ ni èkúté ilé. Ọ̀nà tẹ́ ẹ fẹ́ gbà yọ rèé, ẹ fẹ́ gbẹ́ lòmíì dìde kó wá jẹ iṣẹ́ ọwọ́ Sunday Igboho Àdìsá. Kò lè possible, kò lè ṣeé ṣe, e no go possible, kò lè ṣeé ṣe. Ẹnìkan ò ní jẹ iṣẹ́ ọwọ́ ọmọ aládìkún. Májàsọ́lá Ìgbòho òòṣà ló ó ní òfin ẹpọ̀n dísà ejò háháhá.
Ẹlẹ́pọ̀n ń fà á, ejò ń fà á, ọwọ́ ẹlẹ́pọ̀n Àdìsá lẹ́pọ̀n máa já sí. Anybody tó bá dìde nílẹ̀ Yorùbá lè ní gbogbo tó bá nǹkan ṣe nípa security nípa ilẹ̀ Yorùbá ní èní, Àdìsá ọmọ Aládìkún Ìgbòho Òòṣà la fún ní 90%, and we will continue mentioning his name, his name, his name, his name, his name, his name, his name without RIP. Ò ní sínú orúkọ ẹ̀ lágbára Ọlọ́run, kò ní dèrò ẹ̀wọ̀n. Ìtí tó ti lọ á padà. Ọlọ́rọ̀ ni, ọlọ́lá ni. A gbọ́ pé Jóòbù náà, gbogbo ohun tó lọ ló ti padà fún un. Àìmọye èèyàn, àìmọye èèyàn nínú Báìbù, nínú Kùránì, tá a gbọ́ pé Ọlọ́run dá ìkólọ wọn padà. Bíbélì sọ wípé nígbà tí Olúwa dá ìkólọ Ísírẹ́lì padà, ó sì já ní ẹnu. Nígbà tí Ọlọ́run máa dá ìkólọ Sunday Adéyẹmọ padà, ó máa ya ayé lẹ́nu. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, plan yìí ò lè ṣiṣẹ́, kò lè work o. Ogun gbọ́, kò lè work. We should keep quiet. Kẹ́ wá lọ fa bọ̀dá yín ọlọ́run gígùn kan jáde kọ́ lóun lòun jà fún security ilẹ̀ Yorùbá. Kò lè work. Ẹ má bínú, Ọlọ́run, kò lè work. Ọlọ́run ogun gbọ́, kò lè work. Ẹ Àdìsá ló ní 90%. Ẹ olólórí ìyẹn, Ìgbòho Òòṣà ló lórí ìyẹn, ọmọ aládìkún ló ní, kò ṣeé gbé fẹ́ lòmíì. Kàkà kí ọba lórí ìyẹn, ẹni tó bá gbé bó ló ti fẹ́ fọ́n. Àdìsá ló ní, Ìgbòho ló ní. Àníyé dárúkọ ẹ, àní gbàgbé ẹ, kò dẹ̀ ní kú fọ̀tayọ̀ láṣẹ Elédùmarè. Ibi àdorí oníbi, àṣàṣì àdorí alásàsí, èpè àdorí elépè. Ọ̀nà ẹ̀ ń ṣépè, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kán máa ṣe. CSI o, ìsáwá máàánú o, ọmọ aládìkún, ìsáwá máàánú o, Sunday Ìgbòho ṣá, ìsáwá máàánú o, ìsáwá máàánú o, ìsáwá máàánú o, Ìgbòho ṣá, ìsáwá máàánú o. He has written his name on the platter of gold. He made a good record, the best record ní àsìkò tiwa yìí, generation yìí. Kò sẹ́lẹ̀mí ẹ̀, wọ́n lé wọn ọba. Àdìsá, wọ́n lé wọn ọba, kò sí ẹlẹ́mìí ẹ̀. So you are planning, ẹ̀ ń plan láti gbé ẹnìkan dìde láti wá jẹun tí Sunday Igboho ti ṣe kalẹ̀. Ẹ má ṣe báyìí, kò nice. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ẹ máa gbàgbé Sunday Igboho? Wọ́n ní àgbàgbé ẹ̀ o. Ẹ̀yin tẹ́ ń wò mí, wọ́n ní àgbàgbé Sunday Igboho. Ṣé ẹ ti ready àti gbàgbé òòṣà? Torí èmi Yorùbá wuyì, nothing like 99.9% loyalty lórí títì, 1.1 loyalty ni. Àdìsá, respect, I respect you, I loyal to you. Ẹni tó bá wù yín kẹ́ lọ gbé dìde, ẹni tó bá wù yín kẹ́ lọ gbé wá. Tàdìsá la ṣe, Tàdìsá ni wọ́n ṣe. Sunday Àdìsá o, ọmọládìkún lójú ẹ lẹ́yìn ẹ, tìyẹ ni mo ṣe. Májàsọ́lá Àdìsá, lójú ẹ lẹ́yìn ẹ, tìyẹ ní kọ́nà ní gbangba, tìyẹ ni mo ṣe. Májàsọ́lá Àdìsá, tó bá ń bù wá, àwa ò ní wo bẹ, àwa ti forí gbá bí àǹtí Àṣàkẹ́ là wa, wọ́n ti gé wa létí lọ. A máa dárúkọ Sunday Igboho. Ìwọ ńkọ́? Ṣé wàá dárúkọ Sunday Igboho? Béèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ bó ṣe máa continue láti máa dárúkọ Sunday Igboho, máa gbàgbé ẹ̀. Ìwọ ńkọ́? Ẹ̀yin ńkọ́? Màmá tó ń wò mí, wọ́n ní ká má dárúkọ Sunday Igboho mọ́, ṣẹ́ni dárúkọ ẹ̀? Ẹ lè ṣe. Ó yá, mo fẹ́ bí yín, ẹ béèrè lọ́wọ́ daddy ẹ, ọkọ yín, ẹ sáré bá mi bí wọn pé, "Daddy, ṣẹ́ni dárúkọ Sunday Igboho mọ́?" Daddy, ẹ̀yin náà máa wojú mummy nìkan, ẹ bí mummy pé ó yẹ kọ sí comment section. Ó yá, ọmọ, yá, béèrè lọ́wọ́ màmá ẹ̀. Màmá yìí náà bá àwọn ọmọ yín. Ó yá, bí Yorùbá Wuyì, Yorùbá Wuyì, ṣé ò ní dárúkọ Sunday Igboho mọ́? Èmi náà tún wá ń bẹ̀ yín náà, ṣé ò ní dárúkọ Igboho mọ́? A máa dárúkọ tó wọ́n pẹ́ nífẹ̀ẹ́ gbà kọ́ máa ṣe kí náà. Ìkàlẹ̀ ń ṣe, àbòsí lẹ̀ ń ṣe. Mo ètò àbòsí, àbòsí ni, àbòsí ni. So Mr, bóyá Mr ní àbí Mrs Adéọlá, bóyá Mr Adéọlá àbí Mrs Adéọlá, ẹ lọ fọkàn balẹ̀. Mr Sunday, Sonde ní Sunday tí kò ṣe su, ẹ lọ fọkàn balẹ̀. Dẹ́nìkan lóhùn Peter, Peter John àbí John Peter àbí kí ló pe rẹ̀, àti gbogbo yín tó kù. God bless Ìgbòho ṣá, Ìgbòho ṣá. Máa dárúkọ Sunday Ìgbòho, ẹ máa dárúkọ ẹ. Ẹ lọ fọkàn balẹ̀. The more tẹ wá pé ká má dárúkọ ẹ, the more tí èmi Yorùbá Wuyì I am the one and lonely Akalolu of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ajátọ̀ ilẹ̀ Yorùbá, ọmọ jọmọ lọ. Ìyọlọ́yẹ̀ tí ò pé méjì, abẹ ní ọmọ òṣè pààrọ̀. Ẹ tó máa pààrọ̀ tiwa, adéwájú federal government. Ẹ tí Tinubu bá wa sáyẹ̀nsì, á wá lọ sọ́dọ̀ bàbá Elédùmarè, á lọ sọ́dọ̀ Sàtíà, ó ti yé yín. Á lọ, wọn á kọ́kọ́ tì bọ̀lẹ̀ náà. Tó bá ṣú ọ̀pọ̀ máa, tó bá ṣú ọ̀pọ̀ máa jí, tó bá wá jí, á wá para wọ̀dà wá. Tọ́lọ́ bá ti bá sáyẹ̀nsì. Ṣe ti gbọ́? Àdìsá, kiss. Ó dùn wọ́n fẹ́ kó wa láyà jẹ. Àwa wọ́n fẹ́ kó wa láyà jẹ. Àwọn tàbí àti sánlé, àwọn ọmọ orí títì, ọmọ sánlé, àwọn ọgbọ́n nǹkan kan, àwọn orí nǹkan kan, ọ̀rọ̀ kì í dùn wá. Ó sánlé ni wá, ó sánlé orí títì. Ẹ̀yin àfàṣẹlẹ̀ wa tẹ̀ wá ń kọ kínní, ẹ̀yin àfàṣẹlẹ̀ ìka tó ń bẹ̀rẹ̀ wá lẹ́wọ́ àbíjòkó sí jàre. Ẹ ṣọ́ra yín ọ̀rẹ́ ẹ̀sìn wọn máa gbé fọ́tò yín jáde ni o. Àbí ó sánlé làwà, ó sánlé, ó sánlé ibi tiwa kì í ṣe bí tó lè. Èmi ò gbọ́jọ́ sáláwà kó bá wọn jọ abẹ nínú orúkọ òbí sọmi o, aláwọ̀ lórúkọ yòtí mo jẹ́, mo jẹ́ o. Yómi ò bá mi bá mi ò yé mi, orí títì ni máa lọ, ìdẹ̀ra iṣẹ́ mi fún mi nítorí Ọlọ́run. Ọmọ orí títì àti sáré láti 1950, ọmọ ewúrẹ́ lọ, àwọn àtòpóná. Ẹ mọ èjì mi, ṣe mọ èjì mi? Ẹ mọ èjì mi? Èmi àtòpóná, èjì kan náà la jọ ń lò. Òpóná, èjì kan la jọ ń lò. Ẹ má jà, ìjà báwo? Ẹ má jà torí Ọlọ́run, ẹ má jà, ẹ jọ̀ọ́, ẹ má bára yín jà. Gbogbo wa la nífẹ̀ẹ́ Sunday Igboho, ẹ má bára yín jà. Òòṣà, our hero, our man. Ètò àwọn comment section, ẹ má jà torí Ọlọ́run. We all love Sunday Igboho. Àdìsá, we love you. Ikú ò ní pẹ́ mọ́ wa lọ́wọ́, àwọn òde ní gbé ẹ̀dẹ̀, Ọlọ́run ò ní gbé ẹ lọ́wọ́ wa. Ó dàbọ̀, ẹ ṣe, à ń lọ wọ iṣẹ́. Mo ti lo gbogbo time, mo ti lo extra time. Ẹ jẹ́ máa lọ. Thank you, God bless. I love you. Remember, I love you and stay safe o. Ọlọ́run àdó.